Alájà Kàfílà Kaola, kí lẹ̀ ń wá nílùú Ògú nílé Adépọ̀jù? Kí lẹ̀ ń wá? Ẹ yẹ̀yẹ́ ara yín gan. Mo dẹ̀ pìtì fún yín, ẹ nídìí ẹ̀. Alájà Kaola, ó dùn mí gan. Ẹ̀yin àti oníyàwó mẹ́ta wá jọ pàdé, ẹ wá ẹni tẹ́ lè bí dànù.
Tẹ́lẹ̀ bí dànù tó tó dírẹ́fà yín.
Ah! Mo fọlọ́ ń bẹ, ẹ má jẹ́ ó wáyé mọ́ o, ẹ jọ̀ọ́. Ájà Kàfílà Kaola, ẹni tí ó bá mọ̀ wọ́n kó bá mi tẹ fọ́nrán ìsọ́dọ̀ wọn. Alájà Kàfílà Kaola, Ọlọ́run kó bá lọ́rọ̀ ẹ̀mí.
Wọ́n máa ṣe pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ ni, èmi lè bá yín sọ̀rọ̀ dáadáa, mo sì lè bá yín sòdodo ọ̀rọ̀. Ó mèlè mùmí náà sì lẹ jẹ́ gbogbo Ìbàdàn. Ọlọ́run kẹ́yìn gan, ẹgbà yìí gan, súnfì dẹ̀ ní. Kí lẹ̀ ń wá nílùú Ògú nílé Adépọ̀jù? Kí lẹ̀ ń wá? Ẹ yẹ̀yẹ́ ara yín gan. Mo dẹ̀ pìtì fún yín, ẹ nídìí ẹ̀. Ọlọ́run ti pín ilé ayé fún kálukú. Ṣùgbọ́n múmínú bàbá fẹ́ ṣe nǹkan àbára wa ṣe.
Dáadáa.
Súfí apọ̀jù wọn lọ.
Bàjẹ́ bàjẹ́ báyìí fà.
Bàjẹ́.
Bẹ́ẹ̀ ni àwọn tẹ̀sẹ̀ ń wẹ̀ ní kọ́ra tí o ní.
Súfí pọ̀ ju àwọn tó ń pera wọn ní àlùsùnà wájà máa lọ. Kí lẹ̀ ń wá ká?
Kí lẹ̀ wá lọ́dọ̀ wọn? Kí lẹ̀ wá Lóde.
Kí ló sọnù mọ́ yín lọ́wọ́? Ẹ fẹ́ jẹ́yàn rí kárí ayé. Kálá sọmọ kálá.
Kò pọ́sibú, kò lè rí bẹ́ẹ̀.
Yàyà Sàlátì kúnlẹ̀ yìí, wọ́n máa sọ pé wọ́n ní sáyì inú iná ló wà, inú iná.
Torí kó jẹ́ Súfí.
Lórí pé jẹ́ Súfí.
Torí kó jẹ́ Súfí, ara bí sì fi ṣe ẹ̀yẹ́.
Wọ́n sì fi ṣe ẹ̀yẹ. Kí lẹ̀ ń wá ká?
Kí lẹ̀ wá ká? Ọba ṣe mi fún kọ̀ọ̀dọ́ wípé tó ní ìwọ́n nínú iná ló wà.
Wọ́n nínú iná ló wà.
Torí kó jẹ́ Súfí.
Olódò ńkọ́?
Ọba olódò kú, wọ́n nínú iná ló wà nítorí kó jẹ́ Súfí. Kí lẹ̀ wá wá lọ́dọ̀ wọn?
Kí lẹ̀ ń wá ká?
Kí lẹ̀ wá lọ́dọ̀ wọn?
Kálukú pẹ̀lú tiẹ̀, kálukú lọ́lọ́run pínpín fún. Bí Sùmùràtù Múmi nínà bá péjọ báyìí, a ní mọ̀ pé nìkan tó ń bẹ láyé mọ́, a ní mọ̀. Bí Súfí bá péjọ báyìí, a ní mọ̀ pé nìkan ń bẹ láyé mọ́.
Àwọn kan tó ń dún wá.
Àwa tá a tiẹ̀ jẹ́ ànsárùwàrà, tá a bá péjọ sí káàpù àbíbì kan, a ní mọ̀ pé nìkan tó ń bẹ láyé mọ́. Mo ń sọ fún yín, èmi ni máa mú gbígbá, máa mú Ògbómọ̀ṣọ́, máa mú kínní. Mọ́sálásí wa tó wà lówódé, ó ju mọ́sálásí Ògbómọ̀ṣọ́ lọ.
Dáadáa. Ó fẹ́rẹ̀ gẹ́gẹ́ fẹ́rẹ̀ gẹ́gẹ́.
Tó yẹ kó Ọlọ́run ló ṣe fún wa, tá a gba odidi ìlú
Odidi ìlú.
tó wọ́n 400 acres, tá à ń sin lọ́hùn bẹ̀. A ní stéètì ń bẹ̀, àwọn ọmọ wa nílé ń bẹ̀, àwọn ọ̀rẹ́ wa nílé ń bẹ̀, àwọn olólùfẹ́ wa nílé ń bẹ̀, àwọn ìjọ wa nílé ń bẹ̀. Àmọ́ pé nìkan ń bẹ láyé mọ́.
Àmọ́ pẹ́lẹ̀ kan tó ń bẹ títún.
Kí ni wàhálà? Ọlọ́run kẹ́ ọ̀pọ̀ Kaola, Ọlọ́run kẹ́ ọ̀pọ̀.
Ọlọ́run kẹ́ yín dáadáa pẹ̀lú ẹ̀sìn lókìkí kárí.
Ọlókìkí, ọnímọ̀, ọṣẹ.
Ẹsẹ̀ mú yẹn gan.
À ń fi ọyàn gan káàkiri.
À ń fi yẹn gan káàkiri pé mímú lè mú mi láti eléyìí.
Èmi ò wá lọ bì kan, tẹ́nìkan máa wò pé ń bí díà ní àníkí àníkí. Ọmúra ẹlẹ́pọ̀ ní kí mi, ọrí mi ná.
Wọ́n ti ẹ̀rí mi náà lẹ́bi kọ́ ọmọ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ kọ́ máa sọ pé láàní kí.
Mo lọ sí rí mi.
Níbo lọ́ọ́ ti ní bàbá agbára omi bọ́ ló ń jẹ́ bá rí mi tó bá rọ́jò àwọn ló sì fi àìtẹ́ àìtẹ́.
Ah! Ajá Kaola, ó dùn mí gan. Ẹ̀yin àti oníyàwó mẹ́ta wá jọ pàdé, ẹ wá ẹni tẹ́ lè bí dànù.
Tẹ́lẹ̀ bí dànù. Tó tó dírẹ́fà yín.
Ah! Mo fọlọ́ ń bẹ, ẹ má jẹ́ ó wáyé mọ́ o, ẹ jọ̀ọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá máa ń ṣe báwọn. Ẹnìkan ní ẹ mo fọkọ bẹ nìkan láti rí. Àáfàá kan bá ń sọ̀rọ̀, òun á dọ́pọ́n yẹ̀pẹ̀, òun dọ́pọ́n yẹ̀pẹ̀. Ṣé wọ́n sọ fún ọ pé àràmù ni yẹ̀pẹ̀ ni?
Sọ́sọ́ fún wa pé àràmù lọ́pọ̀ yẹ̀pẹ̀ ni. Sọ́sọ́ fún wa pé àràmù ni.
Àdìsí wo ló sọ bẹ́ẹ̀?
Àdìsí wo ló ní ọ̀dà nù?
Tó pọ́ǹtì ẹ̀.
Ó pọ́ǹtì ẹ̀ pé tọ̀ yẹ̀pẹ̀ ó àràmù ni.
Ẹ lọ gbọ́n tíra yín yẹ́bẹ́yẹ́bẹ́. Ọ mọ̀ngbà náà náà ni.
Ó jásí pọ̀ ń fi ń parọ́ ní fúgbà náà ọ̀mọ ni lọ́wọ́ mọ́ ni wà lẹ́ ọ̀dẹ́ dànù.
Ẹ̀mí rẹ̀ ó gùn ọmọdé yìí.
Ọmọ ni.
Ah! Yẹ̀pẹ̀ náà ni gbogbo ohun tẹ́ ẹ̀ ń rí tán fi ṣe DNA òun náà.
Ayò yẹpẹ ní.
Calculation ní gbogbo ẹ̀.
Calculation ní gbogbo ẹ̀. Kódà fóònù tó ọmọ lọ́wọ́ nọ́mbà ní calculation ní.
A máa fail. Bẹ́ẹ̀ ni tó tẹ́ ò bá farabalẹ̀.
Tí o bá farabalẹ̀ tẹ́.
DNA náà máa fail.
Ẹni tó sì o bá farabalẹ̀ ṣe.
Calculation gbogbo ẹ̀.
Calculation ni.
Ẹ nọ́mbà káàdì tó àlọ́ mi tó bá mọ̀ràwọ̀ wò ẹ sọ sẹ́yìn wa nọ́mbà ẹ sọ.
Ìyẹn nọ́mbà ẹ̀ sọ ni. Àdúgbò gbàgbọ́ náà wọ́n máa ní rọ̀jò.
Nígbà tẹ́ ẹ̀ ní làákàyè, ẹ̀ ní làákàyè.
Bá àǹkàlí.
Ẹ jẹ́ àkúfi gbogbo ẹlẹ́ngbà náà.
Àbí?
Ẹ mọ tẹ́sí hospital ìkànnà gbogbo ẹ̀.
Ìkànnà gbogbo ẹ̀ àti sáàmù ní o àti gbogbo ẹ́fíìtì ẹ má ṣe kankan mọ́.
Wọ́n tara Ẹ ní làákàyè ni.
Àǹkàlí.
Làákàyè tán fi gbé nǹkan kalẹ̀ kò yé ẹni tí ń wo yẹ̀pẹ̀, ọ̀pọ̀lọpọ̀ kọ́ kò mọ̀.
Kò mọ́.
Rúkìá táwọn wí náà, ọ̀pọ̀lọpọ̀ kọ́ kò mọ̀.
Kò máa ń kàn fi pa Lùkù ní.
Láti sọ pé rúkìá ó lẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ bá ṣe rúkìá fún yàn, ẹni tẹ́ bá ṣe rúkìá fún, ẹ ti di wọ̀ ní ọrùn rẹ̀. So rúkìá ó kéré pin jínú mi sọ́bọ̀ ẹ ṣe lẹ́ẹ̀mẹ́ta.
Three times.
Ẹ ṣe lẹ́ẹ̀mẹ́ta. Torí ẹ̀ tó bá ṣe rúkìá fún ẹ mọ̀ kí ẹ mọ̀ kí ẹ mọ̀ ṣéwùn, mo mọ̀ dúpẹ́ kí nìkan àmọ́ dàbí pé kí ní ẹ̀tún ṣe. So ìkítẹ́ kí wọn àpọ́nlé tẹ́ ṣe fún ẹ mọ̀ mú bọ̀, ẹ mọ̀ mú bọ̀, ẹ mọ̀ bọ̀. Òun náà ó ti mọ̀ pé ẹ̀ẹ̀mẹ́ta ni.
Three times ẹ̀rẹ̀
Three times ni. Pàápàá tó bá ti pẹ́ lára, ẹ̀ẹ̀mẹ́ta ni. Ṣùgbọ́n ó ṣe fún ọ lẹ́ẹ̀kan, ọ̀fọ̀ mú òkè ọ̀sà ìmóore yóò ní kó mọ bá yí.
Bàbá yìí.
Lórí kò kú gbọ́dọ̀ béèrè owó tẹ́lẹ̀, kò sì gbọ́dọ̀ ṣáàjì owó.
Ọ̀rọ̀ táàtì owó.
Tó bá ṣáàjì owó, ó dáràn. Tó bá béèrè owó, ó dáràn. So ló fi já sí pé ẹ̀yin èèyàn wa, kí kálukú ó dúró lójú pọ̀n náà. Tó wáyé pé ọmọ ló bá ń kọ́ ń kéwú dó lẹ́bù yẹn máa kọ́ wọn.
Akọ́ wa.
Ọlọ́run fa àlùbáríkà sí ẹ. Àmọ́ pé iyẹ̀pẹ̀ ńgbà tán bí ànábì nínú àdísì màá wí à ń gbọ́ Ọlọ́run ó mú wọn. Sàábé táwọn alùsùnà gbàgbọ́, òun náà ló gbà àdísì yẹn wá.
Ló gbà wá.
Pé ó wà nínú ó ní wà kánà mí náà rọ́jòlù yahoo tó ọkùnrin kan tí máa tẹ̀yàn ni. Ànábì ní kánà nàbí
Àwọn nàbí yóò pé ànábì kan.
nínú àbíyá yahutu.
Nínú àwọn ànábì yìí bá tẹ̀ ọ́ máa ń tẹ yẹpẹ dáadáa.
Máa ń wà fákà mísìlá àti fàṣákà.
Ẹni tó bá wá tẹ tiẹ̀ bí tànábì yẹn bó ṣe tẹ̀ ìyẹn owó wà lójú ọmọ.
Kí wàá ní problem? Ẹ̀yin àfa tẹ̀ǹtẹ̀yàn ni ẹlòmíín ní wọ́n so ilé ọ́fíìsì àgbékà mẹ́ta tó bá jáde kí á mọ̀
Owó sọ wọn lọ́wọ́ lọ́jọ́ pé dàbí kí á mà.
Irọ́.
Irọ́ lásán agbárí lẹ́fù.
Agbárí lẹ́bù. Ìwọ tó bá mọ yan ní tẹ̀ mọ́ tẹ̀.
Máa tẹ́ lọ.
Èmi è ṣe I love to brabe kaaba, n ò sì ní interest sẹ́kọ̀ọ́ yẹn. Ṣùgbọ́n kí ni àdìsí sọ nípa nǹkan? Èmi ò dúró lórí àdìsí. Ẹ jẹ́ àbí mo tẹ́ yẹn ní fún yín rí? Mi ò mọ̀. Ṣùgbọ́n kí lọ́lọ́run wí pa ẹ̀?
Kí lọ́lọ́run sọ pa ẹ̀? Kí lànà sọ pa ẹ̀? Ìyẹn ni kókó.
Ẹ jẹ́ ká máa defend àdìsí.
Ká máa dìfẹ́ǹdì àdìsí ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ká sì máa defend Quran.
Ká lè máa dìfẹ́ǹdì Al-Qur'an.
Ah, èmi ò ní máa parọ́ láyé tèmi o. Láyé. So ẹ̀yin tẹ́ bá ń sọ ọ́ dandan, ẹnìkan ńgbà táwa jọ sọ̀rọ̀ ẹjọ́ sọ̀rọ̀, mo kàn dá pọ̀ yẹ pẹ̀lú.
Ǹdọ́kọ̀ yẹpẹ̀ yẹn nù nígbà tó ní kí máa dànù, mí náà bá lọ dànù.
Wọ́n náà ìgbà tẹ́nìkan bá tán ní góòlù, ẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé góòlù ò da gẹ̀gẹ̀ lọ dànù, owó iyebíye ọwọ́ àdánù.
Ìwọ́n náà bá lọ da góòlù nù.
Irọ́ ni, pàǹdà ni, pàǹdà lọ dànù.
Ẹni pé pàǹdà lọ dànù kí ṣe góòlù
Lọ dá nǹkan mọ̀ ni. Ẹ dákun, sí ọ̀rọ̀ rẹ̀ ilé àtẹ̀kùn lọ́rùn ẹ́ àfa àti tó ń jọ lọ yọ́bọ̀ yìí. So ń kílà dáadáa. Tó bá ti ń kílà báwọn, ẹ dákun, ẹ tó máa bá a ṣí àrẹ dáadáa. So kílà bẹ́ẹ̀ yọ̀ ló ń bẹ̀ ni pé Alájà Kàfílà Kaula, Ọlọ́run máa ṣàlékún rẹ̀ yín.
Ọlọ́run máa ṣàlékún orí yẹn, Ọlọ́run ní jẹ́ wálẹ̀.
Ẹ dúró níwọ̀n bá ara yín.
Ẹ dúró níwọ̀n bá.
Àwọn ará bí ti gbé ojú ọ̀tá wa.
Wọ́n ti kójú ọ̀tá wá, wọ́n ti ṣèṣe ọ̀tá.
Wọ́n sì ti múra ọ̀tá.
Wọ́n sì ti múra ọ̀tá.
Kò sí tẹ́ ẹ bá ń bá wọn dráàgì ọ̀rọ̀ kan, Kẹ́ mú àdísù sọ̀híhù kẹjọ fà báyìí.
Ẹjọ́ bàbá ẹ̀kọ́ sì ní kó tọ́ ni.
Wọ́n kó ń bẹ̀ ni.
Wọ́n rọ́ tiẹ̀ ni.
Wọ́n nígbà.
Wọ́n nígbà.
Kí wọ́n á ní pọ́blẹ̀mù yìí?
Wọ́n lọ bá káàkiri.
Ẹ lọ bá wọn. Ńgbà tí bàbá wọn kú ńkọ́? Ẹ dárò wọn níbi tẹ́ wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ dárò wọn níbi tẹ́ wà.
Ẹ̀dá ló ń fi tẹ wà pátápátá ìgbé fóònù ẹ̀ pé ẹ kọ́lu ẹ̀.
Ẹ pé kọ́ lọ ẹ̀ ó tán.
Pé ó máa lọ ọmọdé gbèdé pé kó máa rí lu ẹ̀ sí tó tán ló fà á.
Ẹ lọ mọ̀ wọn ara yín o.
Lọ́mọ ara yé.
Ẹ̀yin àfáà kéékèèké náà, ẹ ṣọ́ra, ẹ sọ ní tẹ́ fẹ́ sọ.
Ìsọ ẹnu yé.
Ẹ sọ ẹnu yín, ẹ mọ̀ wọn bára yín. Ìyẹn jẹ́ odidi kan.